Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Baba send him to school. That is why I'm telling you that Baba build Mohbad. Baba is the ones that still crunch Mohbad. Now, ìwọ tó lójú méjì tó ń fọkàn tó dẹ̀ mọ̀ pé tàlùbọ̀ ló kó sí tó fọ́ o, wọn ò bí ẹ bẹ́ẹ̀. Ṣojú ẹyọ kan ṣó ẹ tó kù, ṣó yẹ kó lajúlẹ̀? Look at this case now. This man is still fighting that I want justice, but justice is not coming anyway. You don't understand? Now, the deed has been done. Wọ́n ti ká eyín ọ̀kan, mi ò fẹ́ analyse ẹ̀ púpọ̀. Wọ́n ti ká eyín ọ̀kan bàbá. Kó tó di pé wọ́n ká eyín ọ̀kan bàbá, bàbá ṣì ń build church. Baba is building church. Baba is building èrè ọkàn fún Jésù. You don't get it? You don't get it? Bàbá ó ń build church, ó dẹ̀ ń build èrè ọkàn fún Jésù. Tí àwọn amòòkùnṣèkà tó fi pa ọmọ ọlọ́mọ dànù, tó fi gbọ́mọ pa lọ́wọ́ wọn. Still yet, he is still building church. Now, in Nigeria, Nigeria entirely, if people want to do you bad, even though they are Christians, if they want to do you bad, they will put Jesus aside though, before they crunch you. Because if you look a whole Nigeria entirely now, like we have 70% church tó gba space all over Nigeria. 70% churches ló gba space all over Nigeria. Tó bá máa ka iye company tó wà Nigeria, mi ò bá wọn tó 20%, but churches was 70%. Now, who are the people going to church? Àwọn tó ń ṣàbúrú ni. Èèyàn rí òun lọ ṣọ́ọ̀ṣì. Ẹni tó bá nínú mímọ́ kò lọ ṣọ́ọ̀ṣì. Ẹ lọ gbogbo àwọn tó wà ní ṣọ́ọ̀ṣì, ẹni ibi ni wọ́n. The reason why I call them ẹni ibi ni pé if they want to do you evil, they will not remember that Bible. They will never. In fact, they will not even remember Psalm 29 that because I want to do evil, let me read only Psalm 29 on you. They will not do it. They will not do it. Òun ló fi dífá fún very dark black man tó fẹsẹ̀ nìkan rìn lọ sí House of Rep yẹn tí ò wọ bàtà. Kì í dẹ́ ṣe ṣẹlẹ̀. Now, Baba ò rí Mohbad protect ìgbà tó kù. I expect Baba should protect his soul now that he has gone. We are talking about Nigeria. This is Nigeria. This is Nigeria. Let me tell you something. If tẹ́ bá nígbàgbọ́ pé karma wà, yeah, karma will come. Definitely. Karma will surely visit, Mr. Man. But àsìkò tí karma bá máa visit yẹn, ṣé ẹ ever believe bóyá orí yín ló máa ti visit, pé whether you will be alive and witness it? The bone of my contention is that I expect Baba not to rely, as at now, as this case is going, I expect Baba to forget about justice from government. Mo tẹnumọ́. If Nigerian government want to do something, you all don't need stress. You don't need stress. They will do it. You don't need to even bring evidence. All the evidence everybody is bringing on social media, you don't need it. They will do it.
Nikki Afro said he shouldn't be blamed for anything that happens to Mohbad. His mom owned the blame for giving fake clothes. Now, I want to ask you something. As a woman, maybe you are a single mother, okay? Now, as a single mother, mo fi ṣe example ni o. Ẹnìkan lè dá tọ́mọ níjọ́ tó kan, níjọ́ tó dùn, bàbá ò yọjú. Ọmọ tí wàá dé stage kan, ti di ọmọ táyé mọ̀, tó wọ́n ń wọlé. Kí bàbá ẹ̀ wá sọ fún yín pé òun fẹ́ wá sínú life ẹ̀, kẹ́ wá wò pé okay, ẹ jẹ́ kẹ́ fún chance díẹ̀, pọ́mọ ẹ̀ nìdí ẹ̀. Now, ẹ wá rìn lọ́bì kan. Okay, now, okay, congratulations to you. Now, ẹ wá rìn lọ́bì kan, wọ́n á sọ fún yín pé lórí ọmọ yẹn o, you need something o. Ṣe bẹ́ẹ̀ yín fúnra yín tẹ jìyà ló yẹ kẹ́ délé ọmọ, ọmọ tẹ ti ń communicate pẹ̀lú? Ṣé ó yẹ kẹ́yìn rán bàbá ẹ̀ tí ò sínú life ẹ̀ tẹ́lẹ̀, tó jẹ́ pé torí owó ni bàbá ẹ̀ ṣe padà wá? Sister Dayo, mo kí the love you have for your child, ṣé ẹni tí ò sínú life ọmọ lè love èèyàn bẹ́ẹ̀? Ẹ mọ̀ pé kó wá jẹ́ pọ́kùnrin náà ló bímọ kalẹ̀ tí ò sínú life ọmọ yẹn, tọ́mọ yẹn fi dàgbà, kò sí bí ọmọ yẹn ṣe lè nífẹ̀ẹ́ tó as father. The man will never love that child because they never share bond. There is no bond, there is no connection within both of them. Tó bá dẹ̀ jẹ́ obìnrin náà ló kọ ọmọ sílẹ̀, òun lẹ fi rí tí wọ́n fi ń sọ pé ìyá Mohbad ló máa ń bẹ ìyàwó ọmọ ẹ̀, ó máa ń bẹ̀ kó lè rọ ọmọ ẹ̀ bá sọ̀rọ̀. You don't understand? Gẹ́gẹ́ bí abiamọ, because there is no connection láàrin òun àtọmọ ẹ̀. If there is connection, ọmọ ẹ̀ náà ò ní dájú pa. Now, what my ibi tí mò ń lọ gangan ni pé I expect Baba Mohbad should leave Christian for Christian now, because this war is not about Christian. Tẹ́ bá dẹ̀ ń bá lọ báyìí, tẹ́ ń bá lọ báyìí, ẹ mọ̀ pé different cases ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ó máa dákú bàbá nìkan pẹ̀lú òkú ọmọ ẹ̀ o. I'm telling you now. Justice in Nigerian system on this Mohbad case, I'm telling you, no green light. Ẹ má lọ tẹsẹ̀ lébọ̀. Bàbá ìyá Mohbad ó mọ ọ̀nà tó jó òun, ṣùgbọ́n ẹ̀rù ń bà á nítorí pé ó mọ̀ pé àwọn táwọn bá ń fà kì í ṣe àwọn tó yẹ pé èèyàn lè bẹ Jésù lọ́wọ́ ẹ̀ tiwọn. Àwọn ẹ̀dá kan wà, Jésù nìkan lè máa bẹ̀ lọ́wọ́ ẹ̀ o. Ìpè Jésù ṣóun rí wọn o, tọ́ndẹ̀ tí Jésù gan ò ní bẹ̀rù wọn, Jésù á strike. But àwọn ẹ̀dá kan wà bẹ́ẹ̀ pé Jésù ní ọlọ́rí pé Jésù ṣóun rí wọn o, Jésù gan fèrègè. Ẹ gbọ́ mi yé, ìgbà tó kọ Jésù má gbélébù, ṣé Jésù, ṣé wọn kọ Jésù talk of àwọn ẹni ibi tó wà Nàìjíríà? Ṣé láwọn tó wà Nàìjíríà yìí, wọ́n burú ju àwọn Júdásì lọ tó betray Jésù. Ẹ gbọ́ mi yé, àwọn tó ń bá bàbá yìí fà, wọ́n burú ju Júdásì lọ. Àwọn eléyìí wọn mọ nǹkan tó ń pè ní wọ́n ti gé tí wọ́n lọ o. And I expect bàbá kó fi ti Késárì fún Késárì.
Àwọn yẹn ló wú ẹ láwọ, àwọn yẹn ló gbàgọ̀jẹ̀ fún ẹ, àwọn ló gbàgọ̀jẹ̀ fún ẹ. Torí tó o bá gbàgọ̀jẹ̀ fún ẹ, ò ní máa ṣe yàmàyàmá tó ṣe bí ọmọ kú lọ́wọ́ adití. Èyí DNA ò rí ṣe, ó ti ṣe DNA náà, ṣé bó ti ṣe DNA pamọ́.
Now, look at DNA. If the government want to do something, ẹ̀yin, sorry, our citizen, let me include myself, our citizen kọ́ la máa sọ fún government pé ẹ torí pé ẹ ń wá nǹkan, ẹ rí báyìí. Ẹ ò pàtó ni wọ́n sọ̀rọ̀ EndSARS, ẹ ò pàtó ni wọ́n sọ̀rọ̀ EndSARS tó ní wọ́n wá CCTV káàkiri. Ẹ jọ, ṣé citizen ló bá wọn rí CCTV camera ní Lẹ́kì? Ex governor wa ń gbà yẹn, kí lórúkọ governor yẹn náà? Wọ́n ní wọ́n rí CCTV ká àárọ̀ ọjọ́ kejì báyìí tó ti ń lúgọ báyìí, tó ń lúgọ lọ́ ti rí CCTV camera. Ṣé ilẹ̀ bá wọn rí? Ẹ̀yin kọ́ lẹ bá wọn rí, àwọn fúnra wọn náà lórí, àwọn gọ́ọ̀mẹ̀ntì náà lórí CCTV camera níbi tó gbé sí. Ẹ̀yin tó bá fẹ́ ṣiṣẹ́ tó jẹ́ nǹkan tó ní interest tó fẹ́ ṣe, tí ò kì í ṣe pọ́wọ́ ti kan wọ́, ẹ̀yin kọ́ lẹ bá ṣẹ́ni tó sọ pé Mohbad kú yẹn ni wọ́n á ti lọ ti ilé yẹn pa number one, wọ́n á ti gbé red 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 nylon paper sí, àbí kí ló máa ń pè, Kíní táwọn ọlọ́pàá máa ń ta sí crime scene báyìí, tó máa cross báyìí, wọ́n á ti gbé sí èèyàn tí wọ́n kú sí kíní ẹ̀ gan. Táwọn ìjọba bá débì kan, bóyá ẹni ẹ jẹ owó, bóyá ẹni tó ń kọ́lé lọ, wọ́n máa gbọ́ crest lé ní pé, "Stop working here, come and see us in Aláwùsá local government gbàgbàgbà, come and see us in Aláwùsá." Case Mohbad, ẹ̀yin lẹ́sẹ̀ṣẹ̀ wá evidence. They have everything, but they are not interested. They don't want to arrest anybody. They don't want to give justice. Mohbad has gone. He has gone, because I could remember when Sister BJ said ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá kan sọ fún bàbá pé, "Bàbá, mistake ti wáyé, ti wáyé, lọ sin ọmọ yín." Yeah, that's their mind, kó lọ sin. And I expect bàbá kó lọ sin ọmọ wọn tó tọ́. Yeah, kí bàbá kó lọ sin. Wọn kàn ní sin pé wọ́n bú yẹ̀pẹ̀ fún irú, eru fún yẹ̀pẹ̀. Tó bá máa sin, wọ́n á kó àdá, wọ́n á kó kùmọ̀, olúgbòhùn, ọ̀bẹ mákẹ́jẹ̀, oríṣiríṣi ògbògi olóró tó yẹ pé Mohbad gan kò ní farare sùn bí tó bá wà. Tí ó bá tí gún èèyàn fi 500 pa ní Nàìjíríà yẹn, wọn ò ní jẹ́ ó sinmi. Nǹkan tó yẹ kó lọ ṣe nìyẹn. Gbogbo yín báyẹn dẹ̀ra lọ fọwọ́ lẹ́rọ̀ lẹ́yìn kẹ́kọ̀ọ́ máa gbọ́ ikú wọ̀wọ̀wọ̀ lọ́tún lósì o, ikú wọ̀wọ̀wọ̀ lọ́tún. Ẹ kàn máa gbọ́ ní gbogbo àwọn tó mọ̀ nípa ẹ̀. Èmi báyìí, àtọjú oorun ló máa ti ṣapa, látọjú oorun ó máa ṣá ìṣàkúṣà, ìmí ó máa gun pa ní gbogbo àwọn òkú báyìí. Wọ́n kàn máa bá máa pè é, Mohbad ló ń bínú o, òkú ti dé o, òkú. Ọlọ́pàá tó bá mọ̀ nípa ẹ̀gbọ́n ní farare lọ. Mo expect kí bàbá lọ sin ọmọ yẹn, kó dẹ̀ sin, kó sọ pé àwọn fẹ́ ṣe private o, àwọn ò fẹ́ anybody, Nigerian citizen kó máa fàdúrà ràn wọ́n lọ́wọ́, kó lọ gbòkú ọmọ wọn, kó lọ sin bó ṣe máa sin. Ṣùgbọ́n kó má dá sí nìkan, kó sin, kó sin, kó sin pẹ̀lú ohun burúkú tó máa já lóhun burúkú. Àwọn ẹni tó fẹ́ jogún gan, àbí àwọn tó fẹ́ mọ̀ nípa ẹni tó bá ti mú wọn pin nínú kíní ẹ̀ tí ò lọ lọ́nà tó tọ́, gbogbo wọn kó ṣapa. Ṣèbí kan tó yẹ kó ṣe nìyẹn. Ẹ wá justice nágòtè o.
Fi kọ́lé fún.
Ṣẹgbọ́, ṣẹgbọ́ nǹkan tó sọ èyí? DNA ò rí ṣe, o ti ṣe DNA pamọ́. Mo ti sọ pé tí n bá fẹ́nu mi gé oúnjẹ fún yín, kẹ́ má jẹ, ṣùgbọ́n tí n bá fi sọ̀rọ̀, ẹ bá mi mú sọ́wọ́ sí yín Profusely, kẹ́ má bàa fi jẹun.
Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀ profusely.
Ìjọ tí mo sọ̀rọ̀ yẹn, àwọn kan ń wò mí pé ó tún ti múlẹ̀. Ṣe bóun ni barrister wa sọ yẹn?
Barrister.
Ó ní báwo lèèyàn ṣe máa máa sá fún DNA profusely? Tó bá jẹ́ pé lóòótọ́ Mohbad ló àtọ̀ Mohbad ló do tó lóyún profusely.
Profusely.
Gbogbo nǹkan tí mò ń sọ, Ọlọ́run á bá mi dá ẹ̀mí Kàrímọ́ sí. Gbogbo ẹ̀ ló tún bá mi confirm profusely.
Profusely.
Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀.
Àbí ṣé bàbá ẹ lálé mọ́lẹ̀ ó kọ́? Ṣùgbọ́n owó Mohbad náà ló fi ń bìzàbìzà ẹ́ tó o wá dẹ̀bi ti àyà, tó o mú òkè Olúmọ tó ń ga gẹ̀gẹ̀gẹ̀ tó wà láyà ẹ, tó o dẹ̀ ti ogún ológun. Àwọn yẹn ló wú ẹ láwọ, àwọn yẹn ló gbàgọ̀jẹ̀ fún ẹ, àwọn ló gbàgọ̀jẹ̀ fún ẹ. Torí tó o bá gbàgọ̀jẹ̀ fún ẹ, ò ní máa ṣe yàmàyàmá tó ṣe bí ọmọ kú lọ́wọ́ adití.
Profusely.
Èyí DNA ò rí ṣe, ó ti ṣe DNA náà. Ṣé bó ti ṣe DNA pamọ́? Àbó ò ṣe DNA pamọ́, Wùnmí? Ṣé o ò ṣe DNA pamọ́? O ò tí ṣe DNA Liam pamọ́. Kí ló dé tó ń ta bàbá ní bàbá láàmú lórí ọmọ ẹ̀ fún? Òun ló lọ mú ẹ, òun ló ní ọmọ ẹ. Bàbá ńlá mẹ́tàlá ìyálà ìyá ẹ kò tí tó bẹ́ẹ̀ kó lọ sin ọmọ wọn lẹ́yìn wọn. Ó fẹ́ kú ni àbó fẹ́ lówó? Tó bá bí ẹ dáa, tó bí ìyá tó bí ẹ dáa, tó bí ẹ dáa, mi ní lọ sọ́dọ̀ bàbá ẹ̀ torí bàbá ẹ̀ ò ṣẹ̀mí. Mi ní bínú kọjá ìbẹ̀ kí n sọ̀rọ̀ sí bàbá ẹ̀, bàbá ẹ̀ ò ṣẹ̀mí. Tó bá bí ìyá ẹ̀ dáa, tó bí ìyá ńlá kù ìyá náà ìyá ẹ̀ dáa, lọ sí ọmọ wọn lẹ́yìn wọn.
Mo rò báyà kan náà ló bí àwọn Kàrímọ́ àti Wùnmí. Ó ga ọ, Ọlọ́run má ṣe mí ní ìyá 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 òfo tó máa mú àwọn ọmọ mi kó máa bójú ara wọn jẹ́, máa sòkò àṣetánì o. Bí ìgbẹ̀yìn tó kú bọ̀ náà ṣe máa rí nìyẹn, báwọn ọmọ ẹ̀ ṣe máa gbéra wọn ṣépè tó máa ju èpè lọ bóun fúnra rẹ̀ nìyẹn. Ah, ẹ rí gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ bá ti ní tàn rí, tẹ́ ẹ fi ìtànkìtàn tẹ́ fi tán àwọn ọmọ yín, tàbí torí nǹkan tẹ́ fẹ́ jẹ, Tẹ́ fi bọ̀ ọlá yín jẹ́. Ọlá, ọlá ìyá ọmọ èrè o. Legacy Africa ìlẹ́jàre ìyá wa, ọlá ìyá èrè o. Ṣe ti rí ọ̀tọ́ máa ń pè ní kan ọlá àtúbọ̀tán, ẹwà àtúbọ̀tán ó lọ fà o. Ẹwà àtúbọ̀tán o. Legacy ó pàpàpọ̀ ṣe ti fi géèsì ẹ̀.
Wàá wá rí pé o ti kú rí wọn tí sí ẹni. Sorry. Àbíkẹ́, can you be nice to your brother?
Àwọn yẹn ti
Ẹ ti gbọ́, ẹ jẹ́ ká play kẹta.
Ó lọ fà o.
Kí ló dé tó jẹ́ ká bá ti sọ̀rọ̀ DNA, gbogbo ẹbí ọ̀pọ̀kọjá ayé máa bẹ̀rẹ̀ sí ní ṣe wèrè lójijì? Tẹ́ ẹ bá fẹ́ kán ké, tẹ́ ẹ bá fẹ́ kán pariwo, ẹ̀yẹ fi DNA lọ wọ́n. Ẹ fi DNA lọ wọ́n. Tẹ́ ẹ bá fẹ́ rí àṣànà, tẹ́ ẹ fẹ́ káṣànà bọ́ síta lójijì fún yín, ẹ fi ẹni kó lọ ṣe DNA.
Ẹ ǹlẹ́ o.
Kò fẹ́ gbọ́ DNA sétí, DNA sí.
Thank you o.
Death sentence.
Legacy.
Àṣà àwọn èèyàn bàbá. DNA is not a death sentence. Kòtò kúlòkúrè bàbá ọmọ, kúlòkúrè bàbá ọmọ ló lọmọ. O ò tí ì rí pòwe ló ń pa fún ẹ. Bó o ṣe mọ̀yàn tó, bó o ṣe léèyàn tó, ṣó rí ọmọkùnrin yẹn sí. Nígbà tẹ lọ sí kóòtù, tẹ ní kó sọ pé kó sin ọmọ, ṣádájọ́ jẹ yín, adájọ́ dá yín lóhùn? Ṣádájọ́ dá yín lóhùn pé kẹ́ ẹ lọ sin ọmọ nígbà tẹ́lẹ̀ fẹ́ kó sin ọmọ kó tó pọ́dún kan? Ṣádájọ́ dá yín lóhùn pé kẹ́ ẹ sin ọmọ? Adájọ́ dá yín lóhùn.
Ó ga o.
Torí kò tó kú lòkú rè bá bọmọ ló lọmọ.
Ẹ ṣé, ìyá mi.
Kí ló ń ṣe ẹ́ tí ò ṣèyàn rí?
Fẹ̀tí, thank you.
Wùnmí Ṣẹ̀kínná, kí ló gbé wájà?
Ah! Orúkọ Ṣẹ̀kíṣẹ̀kì.
Èwo ló ń jẹ́ Ṣẹ̀kì náà?
Rọ̀láyé.
If you know, you know.
Tó ń pèrè lọ́lá níyọnu. Kí ló dé tó gbà ká yí ẹ bàjẹ́? Kí ló dé tó gbà kí Jùmọ̀kẹ́ fi tiẹ̀ kó bá ẹ? Kí ló dé tó ranjú ẹ kò gbálẹ̀ tó mọ́ ọmúrọ̀ ọmúrọ̀?
Ọ̀rọ̀ yìí pọ̀ o. Ah. Mohbad gan tán ní ìyá ẹ̀ gbélé gan, ìyá òjòrò tó báyìí. Ah. Ìyá tó bí ọmọ, ah, àtúbọ̀tán yóò dá o. Àtúbọ̀tán kẹ́kú kú lọ́mọdé gan, ó sàn ju ẹ̀sìn tẹ́ ẹ̀sìn rèé o. Ah, àwọn ọmọ yẹn, wọ́n yẹn ń fi èpè ránṣẹ́ sí yín láì tí ì kú yín. Ẹjọ́ tẹ́ bá wá kú ńkọ́? Ẹ́, èmi ò rí eléyìí rí o. Ẹ́, gbà téèyàn wà láyé, táwọn ọmọ ẹ̀ dẹ̀ ń ju òkò, tó dẹ̀ ń ju òkò ẹ̀sìn. Ah, àtúbọ̀tán woman yẹn ò dá o. Ah, Lédùmarè, mi ì fi ìyá mi ṣẹ̀sín, má jẹ́ kó ọmọ fi mí ṣẹ̀sín o. Ah, ẹ̀sìn rèé o, ẹ̀sìn tó gbáskì, ẹ̀sìn tó jẹ́ pé for the rest of that woman life. Ah, nígbà tọ́jú alẹ́ yín rí báyìí, báwo làárọ̀ yín ṣe rí? Ah, ẹ jẹ́ n sáré yá orin mùsùlùmí kan kọ. Ó ní ọmọ níyì, ọmọ nídẹ láyé, Ọlọ́run máa pọ̀ mọ́ wa, ẹ má já kẹ́ wọn lákẹ́jù nítorí ọ̀la. Àgbà tí yóò kẹ́hùn sọ̀rọ̀ akẹ́tàn sáré tọmọ ẹ kó lè fún ẹ nísìmí. Ah! Àsìkò tó yẹ kẹ́ tọ́mọ okó lẹ́ ń tọ́, ọjọ́ alẹ́ wá dé, àwọn á bẹ̀rẹ̀ sí ní tutọ́ sí yín lára. Ah! Tí Tòkunbọ̀ Àṣàbí sí ìṣẹ́pẹ́rẹ́ díẹ̀, inú ilé làwọn ọmọ ẹ̀ ti ń fọ́ létí ń tiẹ̀, inú ilé ló ti ń fọ́ Tòkunbọ̀ Ẹsábọ́ọ̀dù létí. Ṣùgbọ́n eléyìí, ah, ìyá Ṣẹ̀kí náà àbí kí ló pé yìí? Ẹ̀rọ ayé eré bíi o, ẹ̀sìn burúkú, ẹ̀sìn rèé o. Ẹ̀sìn yín ó nípọn profusely. Ìyá ìyàwó, ah, àkọ́bí yín, ẹ bó ṣe ju òkú àṣetánì lù yín láì lọ Mẹ́kà. Ah, Kábíyèsí Elédùmarè, pàtẹ́ ẹ̀ ní tọ́mọ okó lè máa lé kiri bí olóṣì ẹ́. Okó ọ̀hún dà ń sin ẹ̀rọ kó ẹ̀sìn lẹ̀ ń rí látọwọ́ ọmọ tẹ́ẹ̀tọ́. Àwọn okó tẹ̀yìn tọ́ ń gbà yá wọn dà. Ah, ẹ̀sìn yìí gan ó gba NAFDAC lọ́wọ́ àwọn NAFDAC company l'Àbújá. Ẹ̀sìn yìí pọ̀ o. Ọlọ́run mi ò ríro eléyìí o, kí àkọ́bí èèyàn kó dẹ̀ máa fi hàn sí ọkọ̀ àṣetánì. Mi ìgbọ́ rí láyé mi. Ìyá Mohbad gan àìtí rí ọmọ ẹ̀ kankan tó wá tẹ̀ sí lójú pẹ̀lú báyìí sọ pé 10 years àná sí mọ́mí. Ah.
Àyà ibi tí pàǹdọ̀rọ̀ tó gbé kalẹ̀ tó jẹ́ kíkó Jùmọ̀kẹ́ fi tiẹ̀ bá tiẹ̀ jẹ́. Ṣé àwọn kí mo ti dákẹ́ fún yín?
Adésínà, ẹ̀lẹ́ o.
Baby, súnmọ́ bí.
Tó dẹ̀ bá ayé tó ń bá
Kí lórúkọ ẹ? Sekinat. Ah! Olórúkọ ìyálé ẹ nìyẹn.
Láì ṣe mi, wà lájú mi lẹ̀, yìí lajú mi lẹ̀. Ó ṣèwọ̀.
What is it? What?
Ó gbé òde fọlọ́hún. Wọ́n ní kó jẹ́ olóògùn ni.
Wọ́n ní kó jùlẹ̀, olóòjúlẹ̀.
Ó lè ọ̀fọ̀n alọ́kọ́lóhun kígbe. Ó dẹ̀bi ti àyà, ó fẹ́ dẹ̀bi ti àyà jogún ológun. Wọ́n ní kó jẹ́, ó láwọn ló lọ́mọ. Ó ṣe bó láwọn ló.
Ẹ ti rí result kéèyàn máa bímọ kiri. Hey! Tí wọn bá tiẹ̀ ti wá kudos to ẹ̀yin àwọn ṣẹ́rí gbogbo ẹ̀yin single mother tẹ́ ẹ̀ gbọ́ mọ́lẹ̀, kò ní bàjẹ́ fún yín. Ṣẹ́rí single mother tó ò gbọ́ mọ́lẹ̀, wọ́n máa ń jèrè ọmọ o. Ṣẹ́rí àwọn tó bá gbọ́ mọ́lẹ̀ yẹn, ah, ìyà tí wọ́n jẹ nígbà yẹn tán jẹ lórí ọmọ yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ẹ̀sìn àgbáyé rèé o, ẹ̀sìn àgbáyé tó wà profusely. Ah, ọmọ bíbí inú èèyàn. Ah, ó yẹ kí woman yẹ kó lọ mú sniper. Hey, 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 what are you doing there? What are you doing there? Eh? Don't kaput there o. Just go to your room o, or go to the sitting room, beat it.
Lọ́mọ lẹ ṣe DNA fún wọn náà, ṣé bó ti ṣe DNA tiẹ̀, ṣé tí bàbá Mohbad náà fún? Wọ́n ní kó ṣe DNA, wọ́n ní kó sọ pálọ́pàá.
Ṣèkí àgbà, ṣèkí kékeré.
Lẹ ṣe DNA tí bàbá Mohbad fún òrí ṣe. Ṣé bó ti ṣe tiẹ̀ sọ́wọ́ àbó ti ṣe tiẹ̀ sọ́wọ́? Ṣé tí bàbá Mohbad náà fún? Ṣebí bàbá ọmọ ló lọ́mọ, lọ́mọ ló nígbàjà. Kó tó kú ní òkú rẹ̀, bàbá ọlọ́mọ ló lọ́mọ.
Ó lọ fà.
Pẹ̀lú gbogbo agbára tó ní, pẹ̀lú bó ṣe mọ̀yàn tó, nígbà tí wà tí yọkú ẹ tẹ̀tẹ̀léra yín lọ sí kóòtù tó ní kọ́ bẹ́ẹ̀ sin Kọ́ jẹ́ kó sin ọkọ ẹ láàrin ọdún kan, ṣádájọ́ dẹ́ lóhùn, torí ìlú tá a ti wá yàtọ̀ sí judiciary system tó wà Nàìjíríà.
Mohbad. Madam.
Ìlú tá a ti wá, ìlú tí òun kó culture sẹ́gbẹ̀ẹ́ ni. Tẹ́ ẹ bá notice mi, mo like anything culture. Anything culture, anything abínibí.
Okay, now
Ó lọ fà o.
A fẹ́ lọ sí orí voice recording.
Ó lọ fà o.
Kí n tó débi voice recording yẹn, mo bá gbé yín wọnú odò tó ń ṣọ̀kan lẹ́nìí. Double Sekinat in the palace. Súnmọ́ bí náà, ọkọ ẹ̀ ń kọ́.
Ah.
Ah, ah, mari, ah, mari sa. Oṣù ẹ̀gbọ́n mi ni. But mo máa ń rí ẹ nílé Malians house. Gbogbo wa kàn wá ń bẹ̀ nítorí ànílé. Ah, so ẹ̀gbọ́n ẹ ni. Ah, ọmọ dáadáa dẹ̀ ní ẹ o. Kí lorúkọ ẹ? Sekinat. Ó ti mọ̀ ẹ́ pé ìyàwó yẹn Sekini.
Ah.
Kí lorúkọ ẹ? Sekini sá.
Gbọ́dọ̀ já sí.
Nǹkan tó mọ ọmọ jẹ ló máa ń nú.
Ah.
Àṣànà, àní tá a bá rí justice, mo ní dẹ́yìn lẹ́yìn ẹ̀. Màá dúró sẹ́yìn ẹ̀ báyìí tó máa fi jẹ̀bi. Mi ìfẹ́ mú ẹ tó mọ̀ ṣọlá kẹ́ puff puff. Mo ní sùúrù fún láti jọ yìí. Mo tún ti gbọ́ a lot of information nípa ẹ̀.
Mo gbọ́ pé gbogbo ọwọ́ agbára ló lò, gbogbo ọwọ́ agbára ló lò ká má rí justice. Gbogbo ọwọ́ agbára ni, ṣùgbọ́n lọ́wọ́ á jù lọ. Kàkà ká má rí justice yẹn, á wọ àjà. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni, á wọ àjà. Àfi tó yẹ pé wọ́n ṣe ń ṣe nígbà ayé àwọn bàbá ẹ̀ ló ṣe ṣe yẹn. Ẹni tó bá wù yín kẹ́ pa, ẹni tó bá wù yín kẹ́ fi ṣe súyà, ṣùgbọ́n kò ń ṣe ọmọ tálíkà. Ẹ lọ para yín, kò sẹ́ni tó ní kẹ́ má para yín. Latest mò ń sọ fún yín, gbogbo èyí tó ń ṣe hide and seek game yẹn, bàbá ńlá irọ́ ni. Kó bọ́ta, kó wá fi àwọn alálẹ̀ búra pé òun ò mọ̀ pa nǹkan tó ṣe Mohbad.
Ó lọ fà o.
Ṣùgbọ́n ọba tó ju ọba lọ, we might not have God Father, but we have God the Father, and he's gonna settle it for us. Èmi sọ lójoojúmọ́ sẹ́, tí a bá rí justice, mo máa change ẹ̀sìn mi gan. Flyer ń dún bíbá yìí.
Ẹ máa bọ̀
Wọ́n jẹ́ kí n bẹ̀rẹ̀ bọ́rọ̀ ṣiṣẹlẹ̀.
Ẹ máa bọ̀ ní tradition o.
Mo sọ fún yín pé tí òkun bá ń wá ruru,
Bẹ́ẹ̀ni, tọ́sán wo.
èmi ò kí ń fa ruru. Am I communicating?
Of course.
Mo dẹ̀ ti sọ fún yín pé nínú ká sọ̀rọ̀, ọ̀rọ̀ tíyàn ti ń sọ for the past, láti 2007, 2008, ẹ bá mi calculate ẹ̀, we are talking about 16 years tí integrity mi dẹ̀ ìwà intact.
Ẹ bá wa show love o.
Pẹ̀sìdó táwọn sókè fún pẹ̀sìdó.
Àwọn sókè ẹ.
Òróró òróró.
Àìtí débi VN wọn ní pẹ́ play VN.
Káwọn sókè fún pẹ̀sìdó pẹ̀sìdó. Mo kì í ṣe bíléńdé blogger, mo máa ń sọ fún yín.
Bíi Tókunbọ̀ Abọ́dẹ rè olòṣì.
Ebi kọ́ ló lé mi dé ká sọ̀rọ̀.
Ebi lé Tòkunbọ̀ dé, iṣẹ́ ló lé dé.
Talking is my hobby.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí mo yàn láàyò ni.
Of course.
Òun lè ṣe máa rí mi pé màá sọ̀rọ̀ 6-7 hours, mo ò ní mu drink. Mo máa rí táwọn èèyàn máa sọ pé, "BJ, mu drink, mu drink." Am I communicating? À ń sọ̀rọ̀ sí, yeah, air fryer yẹn ó ń ṣe. Tó bá ti ṣe tán, take time, ẹ máa wò mí. Tó bá ti ṣe tán, màá play voice note fún yín, but mo fẹ́ gbé yín débẹ̀. Àbẹ́ gbọ́ mi, kíyàn máa sọ̀rọ̀ fún 16 years, tó bá ń ṣe nǹkan tó like as hobby, kò ní sú ẹ. O ò ní fi gbá kan bọ̀kan nínú, o ò ní gbàre fẹ́lẹ́bí, ò ní gbẹ̀bí fẹ́láre, o ò ní sọ̀rọ̀ kan má bà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Integrity ló ń jẹ́ bẹ́ẹ̀.
Olórí burúkú Tòkunbọ̀ yẹn ò ní ẹ̀sà dọ́ọ̀gì kò ní tẹ̀bí tí ó lè arebi pa.
Am I communicating? Kéèyàn wá sọ̀rọ̀ fún 16 years, ebi kọ́ lé mi débi ọ̀rọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Mo ìmọ̀ máa sọ́dẹ̀ ní ìwé ìgbélú àti ká showcase múra, ká showcase nǹkan tí mo ṣe ti mọ́ mi lára tipẹ́. Anything tí bá wọ̀, máa sọ nípa tailor mi, everything. Àbí kò yé yín? That was how I started. Wọn ò tiẹ̀ tí ì máa sanwó ń gbà yẹn. Mo máa ń sọ kíní kan pé àwọn tó ṣe chat, àwọn tó ń jáde, tó ń gbójú wọn jáde ìgbà tí wàhálà ṣẹlẹ̀ tí wọn ò make owó, àwọn gangan ni ká bẹ́rí fún.
Bí àwa yìí.
Kò ń ṣe àwọn olórí burúkú, àwọn tí fún tẹ̀dọ̀ tó wá ń jáde sìn ìtorí ìjẹkújẹ.
Bẹ́ẹ̀ni.
Mo ń bọ̀, mo ń bọ̀. Ok, mo fẹ́ block èèyàn kan ni. Àbí kan tí mo sọ yẹn?
Ẹ̀sà bingo. Ẹ̀sà bingo ní olórí burúkú ni.
Àwọn tó gbé ojú jáde tọ́nà wọn fẹ́ tó gbé ojú jáde tó fi ṣe fracas ní 2016, àwọn gangan ní kakí.
Àwa rèé.
Ò ń ṣe àwọn tó gbójú pamọ́ tẹwà ń dún mọ̀ọ́hún mọ̀ọ́hún tẹ́ ń dún bí toothless rabies dogs. Now that is not the bone of contention. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
That is why you will see me. Tí n bá sọ nǹkan, àbíkọ́ yẹn, tí n bá sọ nǹkan, tí n bá rí i pé irọ́ ni, màá sáré bọ́ta pé kò rí bẹ́ẹ̀ o.
Ó yé wa.
Àbí kò yé yín? Mi ní sọ pé torí ẹ fẹ́ fún mi ní coins, àbí pé mo fẹ́ jẹ́ kẹ́ bínú. That is why you will see me, I put my posts. Ẹni tí ò bá ní Tó o bá nífẹ̀ẹ́ sí nǹkan tí mo kọ́ moment yẹn, ẹ wá ká pass. Mo tún lè gbé nǹkan míì sí after 2 hours kó tẹ́ yín lọ́rùn. Don't come on my post to comment. I hate it in my life. Àìmọye èèyàn tí mo block lánàá. But I don't want to talk about that. You cannot. You can go and update for me wherever, but don't come under my post to condemn what I've posted. There is a reason for anything tí yàn bá ṣe.
Any post, profusely.
That is not the bone of contention. Now, mo máa sọ fún yín pé tí nǹkan bá ń rúru, tí n bá jókòó, tí n bá ní ẹ jẹ́ ká ṣe báyìí, tẹ́ ẹ bá down, I don't force things on people. Kí ló dé tó wá wò bẹ́ẹ̀ tó miss bọ́ọ̀sì Clayton ẹ́? Àbí nǹkan tí mo sọ yìí, ìgbà tó sọ pé ìyá Mohbad àti Àṣànà ń jà.
Ó yá, àti débẹ̀.
Leave our Moyo. Ó ń wò bí ẹni tí mọ́tò Ìbàdàn jálẹ̀ sí Ṣàgámù.
Ah, ah. Ẹ̀rín àti Búkì máa ń pa mí.
Wọ́n ní kí n fún ẹ ní nickname. Oríṣiríṣi orúkọ ló ń jẹ́. Ah, mo ti fi wé nǹkan lóríṣiríṣi. Mo lè wo kí n sọ pé ó dàbí small letter L. Mo lè ló ní apple shape. Mo lè ní díẹ̀ wọnú bíi tòyìnbó.
Àǹtí Búkì gan, wọ́n lè make heaven.
Ọ̀rọ̀ ẹ̀kọ́ la fẹ́ sọ lẹ́nu.
Okay.
Abẹ́gbọ̀n mi. Ìgbà tó sọ pé Àṣànà àti ìyá Mohbad ń jà, ìjọ tán bẹ̀rẹ̀ ìjà gangan. Ṣe pé gbogbo yín sọ̀rọ̀, mo ní ká má bu, ṣùgbọ́n gbogbo yín yarí ànígbà failure ní kinní kan ní tàmẹ̀dùn ní. Mo máa sọ fún yín pé sometimes you don't put all your weapons out there. Àbí kò yín?
Ó yé wa.
You keep some. Am I communicating?
Of course.
Ìgbà tí gbogbo yín sọ pé ẹ fẹ́ bàjá. Thanks to my two, one, my one auntie and mommy mi kan, they are my supporters. They supported me. Ṣé nǹkan tí mo sọ yìí?
Ó yé wa.
Mo wò ó pé kí ló lè ṣẹlẹ̀. Bí wọ́n ṣe jàjà yẹn tán. Mo pè yàn kan. It's hot, I know. Mo ní this is the best time
to strike.
Láti fàyà Mohbad mọ́ra. I did not come online to tell you all anything. Did I? No.
Ó lọ fà o.
Anáwó. Bọ́wọ́ yẹn kọ́ ni problem. Mo ní kó bá mi súnmọ́ ìyá Mohbad. Anonymously. Wọ́n dẹ̀ bá mi súnmọ́ wọn. But unfortunately, mo rí pé ìyá Mohbad ò fẹ́ justice. Ẹ rí pé mo wá sọ ní last week before kí nǹkan tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀. Ṣe rántí? Mo ní ẹ má ta sí ìyá Mohbad mọ́.
Kò fẹ́ justice.
Let me come in there. Ṣe rí ìyá Mohbad tí ò fẹ́ justice, ó gbà ká mú ni. Ẹ gbọ́, ó dàbí ọba rán níṣẹ́ lọ sódò ọba, odò ọba kún, iṣẹ́ ọba kò ṣe má jẹ́, odò ọba kò ṣe rọ́lù. Ìyá Mohbad, bẹ́ẹ̀ mi ṣe rí gbàtí case yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀, tẹ́ bá wò first interview tí woman yẹn kọ́kọ́ ṣe, òun fúnra rẹ̀ ló ṣe interview fúnra rẹ̀ o, bí tó ti jókòó tó ṣe báyìí. "Èmi ni ìyá ẹ o, orúkọ mi ni Abọ́sẹ̀dé, èmi ni ìyá Diméjì Promise Ọládìméjì Alọ́ba tí gbogbo yín mọ̀ sí Mohbad. Èmi ò kú o, kò sábì àmọ́ tó fẹ́ kí náà mọ́ jóun." Bí woman yẹn ṣe ń ṣe rèé, tẹ́ bá rántí jọ yẹn o, níjọ́ yẹn, she want justice, but later later tí woman yẹn wá rí i pé, ah, ìkòkò ajégúnjẹrán, àwọn ìkòkò ajégúnjẹrán tí wọ́n ní eyín tó ju ẹ ti rí eyín lion rí, eyín àwọn ìkòkò ilé ó ju lion lọ o, ó ju lion lọ o. Ìyá Mohbad dẹ̀ mọ̀ pé ọmọ kò lénìyàn lòun, ọmọ kò lẹ́bí lòun, ọmọ kò lára lòun. Ẹ gbọ́ mi yé, ìyá mọ̀ pé ọmọ kò lẹ́bí lòun, kò lára. Mohbad lásán lọ́mú tó ṣe tún ẹ̀, tó bá mọ̀ òun náà tó ṣe tún ẹ̀, tó mọ àwọn tó kù náà tó ṣe tún ẹ̀ tún ẹ̀ tún ẹ̀. Kò sí bàbá ńlá kú bàbá ẹni tó máa bì wọ́n lọ́wọ́ wò. Òun ló yẹ ṣe gíni ló ṣe ránṣẹ́ pé, ah, ibi tó ń gbẹ̀yìn ayé òun sí rèé. Òun náà máa regret pé ká lóun wà nù life ọmọ òun, kò ní ṣìyàn. A ti máa kọ́ pé tó bá ṣeé ṣe tí bá táyé wá, òun ó tún yàn o. Tó bá ṣeé ṣe kì tún táyé wá, òun ó ti kádàrá mi yàn o. Ébà ṣó ti tán nìyẹn. Ṣe rí regression tí ìyá Mohbad tí ò regret nígbà tí Mohbad tó fi lẹ̀ ńgbà ẹ̀, ó ṣe ń regret ẹ̀ nítorí bó ṣe wà yẹn, ó ti gba kodoro, kò gba kádàrà. Kodoro ni inú kodoro. Ẹ mọ̀ wọ́n ní kéèyàn gba kádàrà, kéèyàn gba kodoro. Kodoro ló gbà, kò gba kádàrà, kò wọ́n òun náà o. Ṣùgbọ́n wò ó pé mélòó lára òun. Ó dàbí kí báwo ni mo ṣe lè pòwe yẹn o? Ah, báwo làwọn àgbà ṣe máa ń pòwe yìí o? Ọmọ mi ti sàn ṣe wà. Ah, ó dàbí kí olówó kan kó wá lọ sílé tálíkà. Ó dàbí kí olè kó lọ sílé èèyàn, kó wá ní ẹ gbọ́wọ́nú lé ìwá. Ọkọ àtìyàwó ló bá ń bẹ̀ o. Ẹ gbọ́wọ́nú lé ìwá, tí ẹ bá gbówó jáde, a máa pa yín ni. Ẹ get kí o lè pẹ̀lú ìbọn original ìbọn ni o. Ẹ gbọ́wọ́nú lé kọ́kọ́ ní ohun olówó, kíyàwó náà ní àlówó, ẹ ṣàánú wa. Kí o lè wá sọ pé mi ò délé èèyàn tí bá rówó gbé, kí má fi nǹkan sílẹ̀ o. Ìyàwó ó yá latan ọkọ ẹ, kó bá mi di ẹsẹ̀ mú, mo fẹ́ máa rún ẹ. Bí ọ̀rọ̀ yẹn ṣe rí nìyẹn. Ṣe mọ̀ pé tí ò bá dùn mọ́ ọkọ, ó máa gbà ká mú kí olè má bàa yìnbọn fún, torí ó mọ̀ pé tóun bá bá olè jà, tó lè bá yìnbọn fóun, wọ́n máa padà tó lọ rún ìyàwó òun létà. Kóun kúkú dúró ní ayé, kóun rí pains yẹn tó bá tiẹ̀ cause trauma fóun, kóun ṣáàṣì lẹ́mìí pé bá òkú ìrètí ń bẹ. Òun ní case ya Mohbad.
Kì í ṣe pé kò fẹ́ justice, ṣùgbọ́n ó ti há híhá tí ò há nígbà tí Mohbad ń ṣe kékeré bọ̀, torí ká nígbà tí Mohbad ń ṣe kékeré bọ̀, ó ń wá, ó ń lọ, ó ń wá, ó ń lọ. A ti rí àwọn ọmọ obìnrin àbí ọmọ ọkùnrin tọmọ ẹ mú jáde, tọmọ ẹ bá ń jáde, wọ́n ti mọ́mọ́ wá léwà fún òun náà gẹ́gẹ́ bí obìnrin, á ti nà ẹsẹ̀ síta pé, "Ah, mo fẹ́ bèrè ẹsẹ̀ ọmọ yìí o, àtẹsẹ̀ ọmọ mi o, ṣé iwájú wọn dá, ṣẹ́yìn wọn dá, ṣáàrìn wọn dá, ṣé kinní kan?" Bọ̀ torí pé kò sí ń bẹ̀, kò sí ń bẹ̀ ńgbà tọmọ yẹn pẹ́ẹ́sì mi ùzọ̀ ùzọ̀. Ṣé ìgbà tí mo sọ yé yín? So kì í ṣe pé ọ̀hún kò gba justice, ṣùgbọ́n ìyá Mohbad ti bá ọ̀rọ̀ ìdóríta kò yé mọ́. Mùsùlùmí kan, olórí mùsùlùmí kan ló sọ pé, "Má jẹ́ ń bọ́rọ̀ mi dóríta kò yé mi mọ́." Ó ti bá ọ̀rọ̀ ìdóríta kò yé mọ́, ó dẹ̀ gbọ́dọ̀ gba kodoro ni, kò tó bẹ́ẹ̀. Ẹ̀dá tí ò bá gba kádàrà, ó máa gba kodoro. Ṣe rí, Yorùbá náà ló tún máa ń pòwe pé àdánwò dà, àdántán ni ò dà. Àdántán ló dé báyà Mohbad. Òun ló mọ bí nǹkan tí òun ló mọ nǹkan tó kù sí láìfẹ́ o. Ṣe wá rí àdúrà yẹn àti àwọn dàrúṣà yẹn,